Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ káalẹ́, ẹ káàbọ̀ sórí ètò Alábàárò Mi.
Ẹ káalẹ́ sà, ẹ káalẹ́ sà.
Yes ma, kí lẹ bá wá sórí ètò Alábàárò Mi kí gbogbo àgbáyé lè ṣe alábàárò yín?
Nípa oyún tí mo ní ni, ó ti pọ́dún kan àtoṣù 3, mi ì dẹ̀ rí bí. Ní tí mo kọ́kọ́ rí ni pé nígbà tóyún yẹn pé 6 months, nǹkan kan sùn sí mi gbogbo okùn. Èmi ò mọ̀ pé tí wọ́n ń pè lọ́fà nìyẹn. Ó dàbí èèlà alápàdé. Mo bá ń kọ́kọ́ lo nǹkan sí. Ìgbà tó di 7 months, mo lọ bẹ̀rẹ̀ clinic. Clinic tí mo dẹ̀ lọ bẹ̀rẹ̀ yẹn, ibi tí ìyá yẹn ti ṣe test fún mi, ó dẹ̀ ní ọmọ mi normal normal. Ibi tí ìyá àwọn ìyá evangelist yẹn ni, ibi tí wọ́n ti gbọ́ wọlé mi nínú. Bí wọ́n ti ń ṣe prayer, wọ́n kàn sọ fún mi pé à, èmi kan bá wọn sọ̀rọ̀ pé kí n lọ ya fọ́tò wá. Bí mo ṣe lọ ya fọ́tò, mo débi fọ́tò, wọ́n bá ní à, àwọn ò rí ọmọ. Kí ló ń ṣẹlẹ̀? Ṣé bí ikùn yìí ṣe rí tẹ́lẹ̀ ni? Mo ní ẹ mọ̀ pé èèyàn lẹ̀pa ni mí, ikùn mi ò yọ tẹ́lẹ̀, pé ikùn mi flat ni. Wọ́n bá ní à, kí wá ló lè fà á? Èmi gan mo tún bi wọ́n question pé ṣé ìju ni? Ṣé ẹ̀jẹ̀ dúdú ni? Wọ́n ní à, kì í ṣẹ̀jẹ̀ dúdú, kéde sí ìju. Wọ́n bá fún mi níwèé, mo bá lọ síbi tí mo gba káàdì sí. Ìyá yẹn ni kò sí ní tàdúrà sí tì, pé àdúrà náà ni pé ẹ̀mí Ọlọ́run yìí tàn wọ́n jẹ, pé bẹ́ẹ̀ mi yẹn ṣe sọ fáwọn pé kí n lọ ya fọ́tò wá, pé nǹkan kan ń ṣẹlẹ̀ nínú mi náà ni àwọn fi ní kí n lọ ya fọ́tò wá. Mo dẹ̀ kúrò lọ́dọ̀ ìyá yẹn. Àtìgbà yẹn tí mo ti gbọ́ yẹn, ọmọ dẹ̀ ń rúra, ọmọ mi.
Ọmọ ń rúra?
Bẹ́ẹ̀ ni.
Ó ń mí?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ sì mọ̀, ẹ ní feelings pé ọmọ yìí ó ń yí.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá débi tó ti ń ya scan, wọ́n ní ò sí nǹkan kan bẹ́ẹ̀.
Gbogbo ibi tí mo dẹ̀ dé, bí mo ṣe ń lọ ilé wòlíì ni mo ń lọ, bí ó ń fa ni mo ń lọ, gbogbo ẹ̀ ni mo ń lọ ṣọ́ọ̀ṣì mi. Mo ti tajà gan nísìn gan, ó ti lé lóṣù 9, torí àtìgbà tí condition yẹn ti ṣẹlẹ̀ ní oṣù 6, mi ti lè ṣiṣẹ́ mọ́. Agbára mi ò ránṣẹ́ ni mo ti ń kà kí mo ti náwó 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 náwó. Ó dẹ̀ àtìgbà tó ti á wọ 9 months, ó mú mi, ó ń fi mí lẹ̀ débi pé lọ́sítà gan, ó ti sú wọn, wọ́n fẹ́ẹ́ ti sọ pé kí n má wà mọ́. Nígbà yẹn pé tí wọ́n bá ti ní à, ó mú mi, wọ́n ní à, ẹ̀gbẹ́ lọ́wà, igbá lọ́wà, kò sí center bíi tí ó yẹ kọ́ mọ́ wà. Mo ní wọ́ lọ, mi ṣẹ̀ṣẹ̀ mọ́ lóyún. Irú èwo tún lélẹ̀ láì sálákọ ni? Irú èwo tún lélẹ̀ ni mo fi àrò rò rò. Nígbà tí wàá fẹ́ di pé ìrònú ti fẹ́ sọ mí dá láàrẹ̀, wọ́n fi ní kí n wá ságídígbò. Ẹ jọ̀ọ́, ẹ gbà mí o, Ọlọ́run ní fara nẹ̀yìn náà o.
Ọkọ yín kọ́?
Bí mo ṣe wà ń bí látàárọ̀, imú mi fi mí lẹ̀ náà ni.
Ọmọ mu yín ń fi yín lẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni sà.
Ọkọ yín kọ́?
Ọkọ mi wà.
Ṣé àkọ́bí nù?
Bẹ́ẹ̀ ni, àkọ́bí tí màá bí fún ni.
Tẹ́ẹ̀bí fún ẹ ti bímọ mi tẹ́lẹ̀?
Mo ti bímọ mi tẹ́lẹ̀.
Kò bímọ rí ni?
Òun bímọ rí, èmi náà bímọ rí, ṣùgbọ́n ọkọ tí mo fi lẹ̀ nínà ni, látọmọ àkọ́bí nínà ni.
Oyún ọdún kan Àtòṣù 3.
àtòṣù 3. Bẹ́ẹ̀ ni sà.
Ó kéré bá a ti róyún ọlọ́dún 8.
Lémi ò fi
12.
Torí Ọlọ́run má fara nìyàn. Ọwọ́ òun títí ń kawó, títí ń náwó tẹ́lẹ̀. Èló wọn fẹ́ fún mi tó fẹ́ tó mi ná?
Ṣé ẹ nígbàgbọ́?
Mo nígbàgbọ́ o, torí ẹ ti ní téèyàn bá ti dórí yọ mí, ó ṣe tán tàdúrà rẹ̀ gbà ni. Èmi náà sì máa pàdúrà tèmi náà gbà. Èmi náà ò ní wá lásán, mi ò ní lọ lófo.
Ọlọ́run ni yóò sì gbà.
Àmín sà.
Yóò sì gbà.
Àmín sà.
Yóò sì gbà.
Àmín sà.
Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀yin náà wà nú àwọn tí a máa wá kí pé yes, nínú àwọn olóyún wa o, wọ́n tún ti bímọ o.
Alhamdulilayi.
Tá a máa dúpẹ́ lórí wọn.
Àmín sà.
Ẹ̀yin náà wà ń bẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín.
Ẹ pẹ̀lẹ́.
Yes sir.
Ẹ dìde.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.